Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ nípa òwe kan tó máa ń sọ ni pé ojú ẹni máa là, á rí ìyọnu. Ojú ẹni máa là, á rí ìyọnu. It means pé sometimes kíyàn tó make it láyé yìí, á la oríṣiríṣi nǹkan kọjá. But some of the time, kì í ṣe pé ó bá gbogbo èèyàn wí pé ojú ẹni máa là, á rí ìyọnu. Ẹlòmíì, they are born into wealth. They are born into wealth. Wọn ò need láti rí ìyọnu láti make it because the money is there for them. Bọ́n dẹ̀ ṣe máa lo owó yẹn, ó kù sí wọn lọ́wọ́. History had it pé irú àwọn bíi Donald Trump yẹn, bàbá wọn lówó. For example, irú àwọn ọmọ Adeleke Nàìjíríà sí, wọ́n bówó ńlé, àwọn míì tún ṣiṣẹ́ kún owó yẹn. Irú àwọn ọmọ Ọ̀tẹ́dọ́lá, kí wọ́n máa ní ojú ẹni máa là fún wọn. Irú Dangote ní Nàìjíríà, Alákìjà, kí wọ́n ní ojú ẹni máa là, á rí ìyọnu. Ojú wọn ò lè rí ìyọnu kankan bí wọ́n bówó ńlé ni. Ẹni tó bá dẹ̀ wise nínú wọn á ṣe bí owó yẹn ṣe máa máa pọ̀ sí. Torí kò sí bí a ṣe lè lówó tán tá a bá ṣiṣẹ́ kún owó yẹn á tán, àfi tá a bá ná owó, tá a bá ná rárá, tá a bá fọwọ́ kàn. So ojú ẹni máa là. Ó bá àwọn tó yẹ pé wọ́n wá láti àtàpàtìdé, tó yẹ pé wọ́n máa struggle, struggle, struggle kó tó make it. Ẹlòmíì ò dẹ̀ wá láti àtàpàdìdé, ó máa make it because Ọlọ́run ó fún gbogbo wa ní grace ọ̀tọ̀ọ̀tọ̀ ni, luck ọ̀tọ̀ọ̀tọ̀ ni. We all come to this world with different blueprints. Ẹlòmíì láti kékeré bí etí ó kàn máa jáde high school, àwọn parents ẹ̀ máa struggle fún òun, wọ́n á struggle fún òun láti lọ sí high school. Ó kàn máa kàn lọ sí high school, ó máa tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ kan jáde, lólówó kan máa rí àdẹ̀fẹ́, á dẹ̀ bẹ̀rẹ̀ sí tún gbèsè ayé ẹ̀ ṣe. Ìyọnu mélòó ló rí? Bóyá ó rí ìyọnu láti kékeré dé high school. I've had it. Lady kan bá àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ fún cruise ni. I think she is in her 20s and cruise, ó kàn ń bọ̀, ó ń sọ̀kalẹ̀ bọ̀ ní cruise yẹn. Man yẹn ó ti divorce bóyá couple of years back. The man will be like in his 50s, but he's a multi-millionaire, even billionaire. Ó dẹ̀ rí girl yẹn, girl yẹn náà glance at him, ó glance at girl yẹn, ó dẹ̀ fẹ́ girl yẹn. Now the girl is married to wealth. Kí wọ́n ní ojú ẹni máa là á rí ìyọnu. Ìyọnu mélòó ló rí ju pé Ọlọ́run kàn gbé dé síbi tó ti máa jam luck ẹ̀ níjọ́ yẹn. And we had in history náà ní Nàìjíríà, a young girl á fólówó, á jọ tún jọ ṣiṣẹ́ kún owó yẹn, owó yẹn á túbọ̀ máa pọ̀ sí i. Ojú ẹni máa lọ máa rí ìyọnu. Ó bá àwọn tó jẹ́ pé some people will struggle all their life, wọn ò tẹ̀ tí wá ní là náà, Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Or some people will struggle a little bit, wọ́n máa là. Ẹlòmíì ò struggle rárá, ó máa là. Ọlọ́run má mú gbogbo wa. Ojú ẹni máa là, ó máa rí ìyọnu. Ọlọ́run má yẹ kójú wa kó rí ìyọnu ká tó là, because orí tí àwọn tó là yẹn tó gbé wálé, wọn gbórí méjì wálé, orí kan yìí náà lọ gbé wálé. Ọlọ́run má ṣe wá lóníyà. Ibi tẹ́gbẹ́ wa bá ti ń ná owó, ká má ná ojú ń bẹ̀. Ìyà ń ṣomi ọbẹ̀ o, Ọlọ́run má yẹ ká jìyà. Àdúrà ni pé Ọlọ́run má yẹ ká jìyà, ká dẹ̀ má ṣọ̀lẹ, because kò sí manna kankan ní sky tó máa fall wá bá wa níbi tá a bá wà. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́. Tó tọ́ ni ojú ẹni máa là ń gbà mí, á rí ìyọnu. Ẹlòmíì tó bá ń sọ gbogbo nǹkan tójú ẹ̀ ti rí láyé yìí, ó máa lanú lẹ̀ ni. Ẹlòmíì ò dẹ̀ ní nǹkan tó fẹ́ sọ pé Ọlọ́run ti pave way rẹ̀. That's why they said pé gbogbo wa, we came to this world with different kádàrá. Adélé ayé tán lójú kan gbogbo wa. We all come differently to this world. Bá ṣe máa make it is different from each other. Bá ṣe ní make it is different from each other.
Ọlọ́run máa mú gbogbo wa. Àdúrà wa ni pé kójú wa má rí yọnu, kójú àwọn ọmọ wa má rí yọnu. Nítorí ẹlẹ́lòmíì, they working hard now to leave some cushion for their kids to fall on. Àdúrà wa ni pé káwọn ọmọ wa má jẹ́ kó ti later, kó lè add more to the wealth táwọn parents wọn fi sílẹ̀. And ó stem from thinking and doing things at the right time. Because mostly àwọn tí wọ́n lówó gan nílùú yìí, wọn ò ń bímọ rẹpẹtẹ. So àwọn ọmọ yẹn, wàá rí pé wọ́n á fowó yẹn lẹ̀ fún àwọn ọmọ wọn, àwọn ọmọ wọn náà tún fowó yẹn lẹ̀ fún àwọn ọmọ wọn. But ìgbà míì Nigerians, owó tó tí tó ẹni méjì, wọ́n á bímọ 27, 30. So that wealth is not going to go generation to generation. Tí wọ́n bá sọ pé òun wà wealthy, nǹkan táwọn òyìnbó máa fi ń rò pé òun wà wealthy ni pé that money is going from generation to generation to generation. If your money tó ní sí cannot go to even your children, ó lówó lọ́wọ́. Ọlọ́run máa mú gbogbo wa. Ojú ẹni máa là, ó máa rí ìyọnu tòótọ́ nígbà míì ni, kì í ṣe gbogbo ìgbà. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Peace out. Ire o.